Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa bá o. Ikú kò ní wá gbèsè láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, kọ́lọ́run kó máa ṣọ́ wa ní o. Kọ́lọ́run Elédùmarè kó máa ṣọ́ wa lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, lọ́wọ́ àwọn ajínigbé. Àwọn aráabí tún ti hùwà ìkà o. Wọ́n tún ti hùwà ọ̀dájú. Ìwà ọ̀dájú wọn tó máa ń hù wọ́n tún ti hù o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé mọ̀ pé tí ẹ ò bá gbàgbé, tẹ́ ẹ bá ń bá wa lọ, ṣé mọ̀ pé àwọn ajínigbé ti kọ lẹ́tà sí ìjọ ní Ọ̀wọ̀ wípé àwọn ń bọ̀ tí wá ṣiṣẹ́ láabi wọn? Tí ẹ bá gbàgbé, ẹ̀yin ènìyàn mi. Bẹ́ẹ̀ ni o. Ṣé mọ̀ pé mo sọ pé kò kí ń ṣe ìjọ kan ni wọ́n kọ́ sí? Wọ́n kọ́ sí ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ Kogi, àkọ́kọ́ ní Ọ̀wọ̀, ẹ̀kejì ní Kogi, ẹ̀kẹta ní Èkìtì. Tó dẹ̀ jẹ́ wípé àìpẹ́ yìí ni wọ́n ti gbé ti Kogi yọ níbi tí wọ́n ti jí ex chairman fún àwọn CAN, wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kogi o. Now ẹ wá wo tọ̀wọ̀ náà, ẹ wá wo tòǹdó náà. Tòǹdó leléyìí o. Ṣe rí àwọn ajínigbé ni o. Níṣe ni wọ́n palẹ̀ àwọn ọmọ ìjọ mẹ́ta mọ́, àwọn ọmọ ìjọ tó jẹ́ ọmọ Deeper Life. Àwọn agbébọn wọ́n jí wọn gbé lọ́nà nígbà tí wọ́n ń bọ̀ láti ilé ẹ̀kọ́ Bíbélì. Láti ilé ẹ̀kọ́ Bíbélì ni wọ́n mà tún ti jí àwọn ará bíi gbé. Ọlọ́run ọba, ìjọ wo la fẹ́ bọ́ nínú oko ajínigbé ńlẹ̀ Nàìjíríà? Ìjọ wo la fẹ́ bọ́ nínú oko ajínigbé ńlẹ̀ Yorùbá? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ronú, torí bí a bá ronú, ṣé bọ́ ṣe máa máa gbé wa pípípí tí wọ́n máa wá sọ ilẹ̀ Yorùbá di warehouse fún wọn débi pé wọ́n wá máa ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀yin náà rí, odidi èèyàn mẹ́ta ni wọ́n tún ti jí gbé ní ìpínlẹ̀ Ondo báyìí. Odidi èèyàn mẹ́ta, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n rán yín sílẹ̀ Yorùbá ni? Ṣọ́ ní kán fowó jíjí Yorùbá ní kán fowó jíṣẹ́ fún yín, wọn ò fi jíṣẹ́ fún yín ni? Tó fi jẹ́ pé ẹ kàn ń wọlé wa ni. Mi mà tún rí wọn bù. Ṣèbá àwọn tó jẹ́ olórí wa tó jẹ́ kó jẹ́ kí ètò ààbò ilẹ̀ Yorùbá ó di àìwọ̀. Bẹ́ẹ̀ ni nígbà yí àwọn baba ńlá baba wa, ó ní bó ṣe ń ṣe. Ẹ wọ, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn agbébọn, bẹ́ẹ̀ ni àwọn agbébọn tó jẹ́ pé ajínigbé tún ni wọ́n. Wọ́n ti wọlé, wọ́n ti gbé ọmọ ìjọ mẹ́ta kan tí ó jẹ́ pé àwọn ọmọ ìjọ Deeper Life Christian Life, Deeper Christian Life Ministry, ìyẹn ní ìpínlẹ̀ Ondo. Ní ìpínlẹ̀ Ondo, ṣé wá ẹ rí àwọn ará bíi tó jí gbé? Wọ́n jí wọn gbé nígbà tí wọ́n ń bọ̀ láti Bible study, which is ẹ̀kọ́ Bíbélì, ní agbègbè Káṣèmọ́lá ní Ògbọ́sẹ̀ ní Àkúrẹ́ North Local Government Area. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ni wọ́n ti jí wọn gbé. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, àwọn ajínigbé yìí ti dúró dè wọ́n. Olórí àdúrà ni pé kọ́lọ́run ó máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tá ò mọ̀, kọ́lọ́run ó gbà wá lọ́wọ́ ẹni tá ò mọ̀ tó ń ṣọ́ wa. Bẹ́ẹ̀ ni o, àwọn ajínigbé yìí ti farasin sóko, wọ́n ti dúró dè wọ́n. Bí wọ́n ṣe ń bọ̀ báyìí, wọ́n kọlù wọ́n ni. Bọ́n sì ṣe kọlù wọ́n báyìí, wọ́n tó wọn wọnú igbó. Wọ́n tó wọn wọnú igbó débi wípé wọn ò lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀ lójúbọn. Lára àwọn ọmọ wọn, the abduction of the victim was confirmed by one of the members of the church. Lára àwọn ọmọ ìjọ yẹn ló wá fi hàn pé ẹ wá gbọ́ o, ó ti ṣẹlẹ̀. Tó wá sọ pé gbogbo èèyàn mi, ẹ kú ojúmọ́ o, ẹ dákun ẹ gbàdúrà pẹ̀lú wa o, nítorí àwọn ajínigbé ti jí mẹ́ta gbé nínú wa. Ìyẹn ní ọjọ́ Ajé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ẹ̀kọ́ Bíbélì tán ní Káṣẹ̀mọ́lá nínú Ọgbọ́sẹ̀. Bẹ́ẹ̀ ni o, ibẹ̀ ni àwọn mẹ́mbà wọ́n ti ń pariwo fún Ètò ààbò tó ti ń bẹ̀bẹ̀, tó ti ń rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun ẹ̀yin ajínigbé, ẹ fi àwọn èèyàn wa sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ìdí ni wọ́n ti lọ sí ilé àgọ́ ọlọ́pàá. Bákan náà wọ́n dẹ̀ tún ti dọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ti dọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn o. Ṣùgbọ́n ṣẹ mọ̀ pé ajínigbé ò ní gbéyàn kó má béèrè ẹ̀tọ́. Wọ́n béèrè ẹ̀tọ́ o. Bẹ́ẹ̀ ni àwọn ajínigbé ti ń pe àwọn òbí wọn, àwọn ẹbí wọn débi débi pé wọ́n ti wá ń béèrè ẹ̀tọ́. Kí lẹ̀tọ́ tó ń béèrè? Wọ́n ti béèrè mílíọ̀nù 5 láti fi lè jẹ́ kí àwọn fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti béèrè mílíọ̀nù 5 láti lè jẹ́ kí wọ́n fi wọ́n sílẹ̀, nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, wọ́n láwọn ò ní fi wọ́n sílẹ̀ o. Wọ́n ní àwọn ò ní fi wọ́n sílẹ̀. Ẹ wá mọ pabambarì tó wá funny jù. Àwọn ọlọ́pàá náà bá yarí o, lọ́ bá fún wọn ní àtẹ̀jíṣẹ́ pé ẹ wá, à ń bọ̀ láti wá fọ́ gbogbo inú igbó yẹn, láti wá track yín down. Gbogbo iṣẹ́ láabi tẹ́ ń ṣe nínú igbó yẹn, gbogbo ẹ̀ làwọn ń bọ̀ wá mú wọn. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pọ̀ tí wàá pa wọ́n kọ́, kí la fẹ́ sọ? Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe káwọn tá à ń sọ yìí náà, tó bá jẹ́ pé bá ṣe ń pariwo ni pé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ kí á gba ilẹ̀ wa ká lè nísinmi, kò ní sí wàhálà tó yìí. Tó bá jẹ́ pé a ṣe ń pariwo pé ẹ jẹ́ á pawọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa là kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn yìí, ṣé ẹ mọ̀ wípé ó ṣeé ṣe ká ti ní àlàáfíà? Ṣùgbọ́n irọ́, ọ̀pọ̀lọpọ̀ ń wò pé eré eré ni. Now ó ti dé odò odò náà, àbí ṣé bàrẹ̀ ṣe máa máa wò rí? Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ara ìta fi ń pariwo rè pé ẹ jẹ́ á relé, ulé yá, ulé máa yá o. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á relé, ilé ti yá. Èyí tí wọ́n fi wá ṣẹrú ti tó, a ò lè mú mọ́ra mọ́. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá ń bò ẹ bò kó lọ fà. Bẹ́ẹ̀ ni ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá sọ pé ò wà ní dé ńkọ́, òun máa lá ò ní dé bá. Yorùbá Nation is the only solution. No retreat, no surrender. La fi ń kí yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.